Ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ sí ìkànnì MC Love TV, ìkànnì tó máa ń sọ bí a ṣe máa lo ìrìn àjò ìfẹ́ wa tí ó fi máa dùn, tí ó fi máa lárinrin sí i. Lénìí, a tún sọ̀rọ̀ lórí nǹkan tí ó tún ṣe wá láǹfààní. Kí ni tá a fẹ́ bára wa sọ? Ohun tá a fẹ́ bára wa sọ náà ni pé irú èèyàn wo gan-an ló yẹ ká fẹ́? Tá a bá ṣe tán tá a fẹ́ yan olólùfẹ́, irú èèyàn wo ló yẹ ká fẹ́? Mo tún máa ń sọ fún wa lórí ètò yìí wípé ìlú gángan lọ̀rọ̀ ìfẹ́. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, àmọ́ ṣùgbọ́n ohun tó dáa fẹ́nìkan kò dáa fẹ́lòmíì. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tá a bá sọ wípé irú èèyàn wo ló yẹ ká fẹ́, irú èèyàn tèmi lè fẹ́, òun kọ́ ló yẹ kí wọ́n fẹ́. Irú èèyàn tí wọ́n lè fẹ́, èmi lè mọ́ nífẹ̀ẹ́ rẹ̀. Náà fi máa ń sọ wípé èyí tó wù mí ò wù ọ́ ni máa ń mú kọ́mọ ìyá méjì kan mọ́ ní obìnrin kan. Tọ́rọ̀ bá wá rí báyìí láàrin ara wa gangan, irú èèyàn wo ló yẹ ká fẹ́? Ẹ jẹ́ kí n mú wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Tá a bá ṣe tán tá a fẹ́ yan olólùfẹ́, àkọ́kọ́ ni pé rí wípé ẹni tó yàn lólùfẹ́, ó jẹ́ ọ̀rẹ́ rẹ. O gbọ́ mi dáadáa, ọ̀rẹ́ rẹ òun ló yẹ kó o yàn gẹ́gẹ́ bí olólùfẹ́. Tá a bá sọ pé ọ̀rẹ́ ẹni, ẹni tí wà á tiẹ̀ mọwọ́ ara yín, ẹni tí wà á tiẹ̀ tẹ́ ẹ̀ máa ń fọ̀rọ̀ lọ́ra yín, ẹni tí wà á tiẹ̀ tẹ́ ẹ jọ ń ṣe wọléwọ̀de, òun là ń pè lọ́rẹ̀ẹ́. Pàápàá jùlọ tá a bá tún ń sọ nípa ọ̀rẹ́, a tún ń sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ minú, ẹni tí wà á tiẹ̀ close. Ẹ tún máa wo kinní kan o, ẹlòmíín wà tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ olólùfẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. A ní ọ̀rẹ́ ni wá, kò sọ̀rọ̀ rẹ̀ kankan tí kìí sọ fún mi, kódà èmi náà máa ń sọ̀rọ̀ tèmi fún un. Bẹ́ẹ̀ sì rèé, nínú bí wọ́n ṣe jọ ń ṣe ọ̀rẹ́, wọ́n nífẹ̀ẹ́ ara wọn dáadáa. Àmọ́ ṣùgbọ́n torí pé wọ́n ti ń fojú wora wọn pé ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, etí wo ni kó bá mi gbọ́, kí nìkan ti wá sọ wípé mo dẹnu kọ́, àbí kán sọ pé èmi rẹ̀ à ń fẹ́ra wa, à irọ́ o, etí ò gbọ́dọ̀ bá mi gbọ́. Eléyìí ni ó wàá fa sábàbí tí wọn ò fi ní kọnu ìfẹ́ síra wọn láti fẹ́ra wọn gẹ́gẹ́ bí olólùfẹ́ méjì. Ẹnì kìíní ó máa níṣòro nínú ìrìn àjò ìfẹ́ rẹ̀, ẹnì kejì ó máa níṣòro nínú ìrìn àjò ìfẹ́ rẹ̀, wọ́n wàá máa sọ fúnra wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Nínú lọ́hùn lọ́hùn, wọ́n sì máa rò pé tó bá sì jẹ́ pé lágbájá ni mo fẹ́ ni, ó ṣeé ṣe kí n mọ́ ronú irú ìṣòro tí mò ń ronú lọ́wọ́ yìí, àbí kí n mọ́ tiẹ̀ bá pàdé rárá. Ẹ̀yin náà wá máa wo nǹkan. Nígbà tó ti wá mọ̀ wípé ọ̀rẹ́ rẹ òun lolólùfẹ́ rẹ, kí ló dé tó kọnu sí i? Kí ló kàn ọ́ pẹ̀lú ń táyé ó sọ? Kí ló kàn ọ́ pẹ̀lú ń táyé ó wí? Kí ló kàn ọ́ pẹ̀lú pé a mọ̀ tí close gan? Tó bá ti jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí olólùfẹ́ tó ti yàtọ̀ sí gẹ́gẹ́ bí ọ̀rẹ́, kí ló dé? Sọ fún un, sọ fún un, jẹ́ ó mọ̀ wípé o nífẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí olólùfẹ́. Ìfẹ́ tó o ní sí o, ó ti kọjá ìfẹ́ tọ̀rẹ́ nìkan, ó ti dìfẹ́ olólùfẹ́. Torí wípé tó bá fi ọ̀rọ̀ yìí sínú tó o sọ sí, ọ̀tá rẹ ló fẹ́ lọ fẹ́ ni. Ò ní fọ́tá rẹ̀, ọ̀rẹ́ minú ẹni ló yẹ kéèyàn ó bá rìnrìn àjò ìfẹ́ ní ìrìn àjò ìfẹ́ fi dùn ní fi lárinrin. Tó bá ti jẹ́ pé ọ̀rẹ́ minú rẹ níwá tí ẹ jọ wà, ó rí i pé ẹ mọ̀wọ́ ara yín, kò ní sí gbọ́nmi sí omi ò tó bá tiẹ̀ wà, ìwọ̀nba ni ó jẹ́. Ìdí nù tá a fi sọ wípé ọ̀rẹ́ minú wa òun la bá mú gẹ́gẹ́ bí olólùfẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá fẹ́ mọ ẹni tó yẹ kó o fẹ́ gangan, ìwọ díjú rẹ kó wá ronú ẹnìkan lọ. Ta lẹni tó ronú ń pa rẹ̀? Tó bá ti jẹ́ wípé ẹni náà ó jẹ́ ọ̀rẹ́ rẹ tàbó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, olólùfẹ́ rẹ nù o. Ẹni tó ò lè má ronú pa rẹ̀ lójoojúmọ́, olólùfẹ́ rẹ nù. Mọ́ tanra rẹ, mọ́ sọ wípé kí la yóò wí, kí la yóò sọ. Ẹnu aráyé lẹ́bọ̀, ní tó bá wu ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Ṣé ìwọ nífẹ̀ẹ́ rẹ̀ ń tòótọ́? Ṣólólùfẹ́ rẹ ni? Ṣó nífẹ̀ẹ́ tọkàntọkàn sí i? Ó ti tán. Ìwọ ni ó express ara ẹ lọ bá a sọ. Kódà kò sí ní tí ń jẹ́ ọ̀rọ̀ ọjọ́ orí tàbí ọ̀gá nínú ìrìn àjò ìfẹ́. Ìrìn àjò ìfẹ́ kọjá báwọn. Mọ̀mọ́ wí pé ah, mo nífẹ̀ẹ́ rẹ̀, mo sì nífẹ̀ẹ́ òdodo sí i, òun ni mo máa ń ronú ń pa rẹ̀. Sọ mọ̀ pé ò ní tanra rẹ̀? Tó bá ti jẹ́ wípé kìí ṣèfẹ́ òdodo ló ní sí i, ò ní máa ronú ń pa rẹ̀ lójoojúmọ́ nípa pé kó jẹ́ olólùfẹ́ rẹ̀. Ọ̀tọ̀ lèrò tó ní. Àmọ́ tó bá ti jẹ́ wípé olólùfẹ́ rẹ ni, tó jẹ́ pé àjíronú kàn rẹ ni, Mọ́ wo ohun táyé ó wí o, mọ́ wo ohun táyé ó sọ o. Continue kó dẹ̀ proceed láti kọnu ìfẹ́ sí i. Jẹ́ kó mọ̀ pé o nífẹ̀ẹ́ òun. Ọ̀rọ̀ ìfẹ́ kọjá báwọn o, ó kọjá pé kí láyé ó wí, kí láyé ó sọ. Ohun tó bá wọ ẹlẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ. Tó bá ti jẹ́ pé lóòótọ́ nìwọ nífẹ̀ẹ́ rẹ̀, tó sì jẹ́ wípé o máa ń jí ronú kàn gbogbo ìgbà, pàápàá jùlọ o ò lè ṣe lójúmọ́ kó o má ronú nípa rẹ̀, olólùfẹ́ rẹ nù o, ẹni bí ọkàn rẹ nù o, má jẹ́ ọ lọ o. Yáa tètè pakítí mọ́lẹ̀ kó o wá nǹkan ṣe sí i kíwọ náà kó o lè lẹ́nu ọpẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ ó kọjá ntáyé ó wí o, ó kọjá ntáyé ó sọ o. Ọ̀rọ̀ ìfẹ́ ó kọjá ọjọ́ orí, ó sì kọjá pé ipò báyìí mo wà, ipò báyìí lòun wà. Ọ̀rọ̀ ìfẹ́ kọjá báwọn o. Ìwọ ni kó o tètè mú ìfẹ́ rẹ tòótọ́, tètè mú so kó má bàa bọ́ mọ́ ọ lọ́wọ́, kò sì ní bọ́ mọ́ ọ lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Akíntóbi Akínpẹ̀lú MC Love ló kọ mi. Ẹ bá wa like, ẹ comment, kẹ́ sì share fọ́nrán yìí. Àbúrò ò ní ṣe wá, ìrìn àjò ìfẹ́ wo ò ní bàjẹ́. Thank you so much.
MC Love TV.